Ẹ̀yin àgbà Yorùbá, ẹni tẹ́ a bá fi ìtìjú pa òtítọ́ tì, ẹ̀yin lẹni tá a bá lè sọ, ẹ̀bi ni máa ń dà o. Èmi á máa tẹnumọ́ pé kì í ṣe ẹ̀bi ní dà, ogun ló máa ń dà sínú ayé èèyàn. Àìlèsọ òtítọ́ àwọn bàbá wa, ó wá dogun sínú ayé àwa ọmọ. Wọ́n wá jogún ogun lẹ̀ dè wá. Ìjà wa béèrè lọ́wọ́ ara wa, ṣáwa náà fẹ́ jogún ogun lẹ̀ dè àwọn ọmọ wa ni? Mo ṣe program kan níbi ọwọ́ ìrọ̀lẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pè mí pè mí, àwọn tó máa ṣẹ̀kẹ́ èbú ṣẹ̀kẹ́ èbú, ó ti mọ́ wa lára. Bẹ́ẹ̀ làwọn ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ sọ wípé ó ṣe wá jẹ́ Yorùbá Nation, Yorùbá Nation nìkan ni wọ́n dúró lórí rí ààbò ilẹ̀ Yorùbá. Mo ti dẹ̀ ti sọ fún tàn pé I'm not a bloggers. Mo ti rẹ́ni tó pè mí pé òun fẹ́ gbéṣẹ́ fún mi. I'm not a bloggers. Ìyàtọ̀ wà láàrin bloggers and freedom fighters. Lára freedom fighters ní ààbò ilẹ̀ Yorùbá wà. Ká kéde, ká pariwo fún ààbò wa, kí bàbá Tinubu kó fún wa lórí ọ̀fẹ́ láti secure ara wa. Bẹ́ẹ̀ ni òní mo fi ní pé àbùkù ńlá ni bandit ń kọ lẹ́tà sí ilẹ̀ Yorùbá. Àwọn Ìkòyí ilé, wọ́n ti gba lẹ́tà. Ẹ̀ ní gba lẹ́tà ìbànújẹ́ o. Wọ́n ti gba lẹ́tà lọ́tọ̀dọ̀ àwọn bandit. Àwọn Ọ̀yọ́ ti gba lẹ́tà. Bóyá wọ́n ti fún Ṣakí náà, kò tí ì yé mi. Mo rọ àwọn Ìsẹ́yìn ká má gba lẹ́tà lọ́wọ́, ká má gba lẹ́tà àwọn bandit o. Yorùbá wípé ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Mo ṣe program yẹn, mo ní kí ló sọ àwọn ọba wa, kí ló sọ wọ́n dà bọ́n ṣe dà, pé àwọn ló ń dààmú wa. Kí ló ń mú wọn tí constitution Nàìjíríà lágbára lórí wọn tó sọ wọ́n dẹrú? Kí ló dé tẹ́ pé lórí wọn nìkan ni constitution, tí constitution Nàìjíríà ò mú àwọn emirs? Not only, not ordinary emirs, not only emirs. Constitution Nàìjíríà ò ní agbára lórí ọba of Benin. He reject agenda of Rẹ̀mí Tinubu. Nígbà tí Rẹ̀mí Tinubu fẹ́ yan ìyá lọ́jà, wọ́n wá sọ fún pé no, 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 it's not part of our culture láti yan ìyá lọ́jà. Wọ́n tiẹ̀ tún dárúkọ oyè táwọn máa ń jẹ. Benin is part of the Yorubas. Constitution Nigeria kò mú wọn mọ́lẹ̀. Mo tún sọ̀rọ̀, mo sọ̀rọ̀ nípa Olú of Warri, tóbìnrin kan fẹ́ nà, tó fẹ́ bọ̀ lọ́wọ́, security yẹn gba ọwọ́ ẹ̀ sẹ́yìn pé láéláé, don't try it. They respect their culture. Èrè ìdí tí constitution Nàìjíríà ò fi lágbára lórí wọn nìyẹn. But àwọn tó gbé constitution, tó gbé culture títí wá dání, wọ́n ti gbé gbági. Wọ́n máa sọ fún wa pé àwọn ọba ilẹ̀ Yorùbá ò lágbára, ọba ilẹ̀ Yorùbá ò lágbára. Wọ́n ti kó wọn sábẹ́ chairman local government. Mo ní ṣé wọn ò ṣé constitution tó mú Nàìjíríà, constitution Nàìjíríà tó mú àwọn ọba títí wa dání, ó yàtọ̀ sí constitution tí wọ́n lò ní Ìlọrin, ó yàtọ̀ sí constitution tó ń lò ní Kótó, ó yàtọ̀ sí constitution tó ń lò ní Kano? Tí ọba Ìlọrin Sùlù Gàmbàrí lè sọ wípé òun ò fẹ́ òṣèṣe ní Ìlọrin, táwọn ọmọ Ìlọrin dẹ̀ sọ pé ọba wọn ti sọ̀rọ̀, ìyá ẹ̀ ló máa jẹ́ oníṣẹ̀ṣe kẹta tá máa lọ bá tán jólè títẹ̀. Oníṣẹ̀ṣe àkọ́kọ́, nígbà tán halẹ̀ mọ́ pápápá, ó di mùsùlùmí. Wọ́n fokó ba ṣeré, wọ́n jà lólè ara, wọ́n jà lólè tẹ̀mí. Tẹ́ bá gbàgbé, àwa ò gbàgbé. Ìkejì, wọ́n lọ bá, ó sọ fún wọn wípé Ìlọrin náà bí òun sí, bàbá àwọn àti ìyá àwọn Ìlọrin ni. Ó dárúkọ agboolé ìyá ẹ̀, ó dárúkọ agboolé bàbá ẹ̀. Bóyá ẹ̀yẹ ló fà wọ́n sẹ́yìn pé eléyìí máa fún wọn ní problem o.
Ṣùgbọ́n ìyá ilé ìwó lọ lé ọdún ni kó tó dé, wọ́n ti sọná sí sílẹ̀. Ìyá yẹn tó wá pariwo síta pé àwọn tó jólé mi o, tán láwọn ọlọ́pàá mú òun ti rí wọn níta tán ti ń rìn tán ti ń yan falala falala. It is because they have the backup of the kábíyèsí wọn, ọba Ìlọrin, torí òun ló sọ̀rọ̀ síta pé òun ò fẹ́ oníṣẹ̀ṣe ní Ìlọrin. Mo sọ̀rọ̀ pé the Sultan of Sokoto sọ pé you can't stop bandit, you fight Almighty Allah. If you fight bandit, fight Boko Haram. Pé kí ló ṣe àwọn ọba títí wa tán dákẹ́? Ṣé constitution Nàìjíríà pé méjì ni? Wọ́n ṣe kan láti di àwọn ọba wa mọ́lẹ̀, wọ́n ṣe kan láti tú àwọn tó ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ ìpè ni mo ti gbà lórí ẹ̀. Èmi ò bọ́ bá a, ṣùgbọ́n ẹja sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Bàbá mi á ní àìlè sọ̀rọ̀, ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Ẹ wo ohun tílẹ̀ Yorùbá dà. Bandit ń kọ lẹ́tà sílẹ̀ Yorùbá. Wọ́n ń kọ lẹ́tà sí Ìkòyí Ẹ̀ṣọ́. Jagunjagun ni wọ́n. Olójẹ́ ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tán sọ nígbà pé láyé Olúgbọ́n adáborùn méje láyé Àrẹ̀sà, pé ńgbà tọ́rọ̀ bá ta kókó tó díjú láyé àtijọ́, wọ́n á pe ajérò, wọ́n á pe alára, wọ́n á pọ̀rọ̀gùn, wọ́n á pe olúgbọ́sí, wọ́n á parẹ̀sà. Sórí àpèrè àwọn márààrún yẹn ti ṣòfò ni, kò sí wọn mọ́. That they have meeting with Oduduwas, di àpèrè tó wà nílé Ifẹ̀ níbi tójú rẹ̀ ti mọ́ wá. Kí ló dé tójú rẹ̀ ò mọ́ wá láti Ilé Ifẹ̀ mọ́ sí ìran Yorùbá, tó jẹ́ pé ohun tí ó ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá lénìí, ohun tí etí ò gbọdọ̀ máa gbọ́ ni? Ohun tó ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá lénìí, ohun tí ò yẹ kétí máa gbọ́ ni, pé wọ́n ń kọ lẹ́tà, bandit ń kọ lẹ́tà, terrorist ń kọ lẹ́tà sí ìran Yorùbá pé àwọn ń bọ̀. Bàbá mi Ọládépọ̀ Oyèwọlé, you are welcome. Adára fún yín, ojú òní tì yín. Bandit ń kọ lẹ́tà pé we dey come. Ṣebí lára Ìkòyí wọn ní ara Ọ̀yọ́ náà wà. Oníṣakí, ọba Aláàfin Ọ̀yọ́ dẹ̀ ti lọ dọ̀bálẹ̀, ó ti lọ dọ̀bálẹ̀ lọ́dọ̀ Sùlù Gàmbàrí, ó ti lọ sọ́dọ̀ Sultan of Sokoto. Bàbá Aláàfin Ọ̀wọ́adé, ẹ̀bẹ̀ tẹ́ ẹ lọ bẹ̀ ní Sokoto, ní Ìlọrin kò ṣiṣẹ́. Tó mo rẹ́ni tó pè mí pé ṣé mi ò mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ ti dẹrú wọn ni, bí wọ́n ti sọ fún pé wọ́n bọ̀ wá jà wọ́n lógun ègé, bí wọ́n ti pètè fún Aláàfin eléyìí, ọba Ọ̀wọ́adé, pé ìran bàbá títí wọn ní máa ń dógun ja Ọ̀yọ́, tí máa ń kó Ọ̀yọ́ lẹ́rú. Ètò yẹ ká gbéwò ẹ̀ á gbémú là ń gbému sọ́ọ̀rì. Àbùkù ńlá, ìwọ̀sí ńlá dé bá ìran Yorùbá. Bandit ń kọ lẹ́tà sí ìran Yorùbá. Ọmọ jagunjagun wa dọmọ ojó, àwọn ọmọ akin wọn dọmọ ojó, wọ́n ṣe wá bó ṣe wù wọ́n. Ọ̀rọ̀ Yorùbá ò tiẹ̀ wá yé èèyàn mọ́. Àwọn ọba wa dákẹ́, wọ́n ń wòran. Ibi patí lókùtà ti ń rí àwọn ọba wa, àárí wọn níbi ètò ààbò ilẹ̀ kóòtù òjíire mọ́. Níbi tí ilẹ̀ Yorùbá ti máa lójú tó ti máa rí ráàyè, àárí wọn bẹ̀ mọ́. Ẹ̀ bá àwọn ọba wa níbi wájú patí, àwọn náà máa gbé bẹ́ẹ̀lì owó kàǹgàgàgà, máa gbé fọlọ́, máa gbé fọlọ́rin. Ohun tó pè ní ìṣèlú, ìdálù ní ìṣèlú ilẹ̀ Yorùbá kò sí yẹ mọ́. Yorùbá wá da láàrin kiri káàkiri gbogbo àgbáyé. Wọ́n ń pa wá lọ́tún, wọ́n ń pa wá lọ́sì, bẹ́ẹ̀ náà ń jí wá gbé. Bẹ́ẹ̀ náà ni Fúlàní ń kọ, ni Fúlàní terrorist ń kọ lẹ́tà sí ìran Yorùbá pé wọ́n ń bọ̀. À ń receive lẹ́tà.
Lọ́dọ̀ àwọn Fúlàní, lọ́dọ̀ àwọn terrorists. Ìlú wo ni lẹ́tà kan tó tún fẹ́ kọ lẹ́tà sí pé àwọn ń bọ̀? Ìlú wo ló tún kàn tó tún fẹ́ kọ lẹ́tà sí pé àwọn ń bọ̀? Nígbà táwọn bàbá wa rí ojú tí wọ́n rójú, tí wọ́n rójú tó, tí wọ́n ń wá ìrójú kiri, wọ́n rí ojú, wọ́n ń wá ìrójú kiri. Ọba mi òkè ti lànà fún ìran Yorùbá láti bọ́ kò nínú ìgbèkùn, ṣùgbọ́n àwọn bàbá yìí sọ wípé rárá, ìran wọn gbọ́dọ̀ wà nínú ìgbèkùn, torí wọ́n fẹ́ ṣe tàwọn olóṣèlú kan lè rí owó gbà lọ́wọ́ wọn, kán lè wọ́n wọn náà lè gun ṣe Rolls Royce lẹ́ ń pè é, tó jẹ́ pé tó bá ti lè ra Rolls Royce fún wọn, tí ikú bá tiẹ̀ wá dé, wọ́n á gbé Rolls Royce yẹn lọ sọ́run. We always said, ẹ̀yin ọba yìí, Onírìṣà, Èwí Adó, Ajérò, Olúbàdàn, Olúgbọ́n, Àrẹ̀sà, Ọ̀ràngún, Alákẹ́tẹ̀gbá, name it, all the top top obas that we know that they are first class obas, kì í ṣe àwọn ọba olóṣèlú. Àwọn ìlú kan wà ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé olóṣèlú ló dá ìlú yẹn lẹ̀ tán fọ́ba jẹ́, kì í ṣọba àwọn olóṣèlú. Àwọn ìlú ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá, pé kẹ́ ẹ gbéra, kẹ́ ẹ lọ bá Tinubu sọ̀rọ̀ pé kí àràbà Yorùbá ó lè bá a lè túra mú, odò tí ń gbárèrè lọ. Ẹ bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀. Original authentic ọmọ Yorùbá ni, pé kó má lajú ẹ lẹ̀ kó àwọn ará bíbá ẹ̀dẹ̀ kó Yorùbá lọ. Allow Sunday Igboho to heart pé ohun tẹ́nìyàn bá nílé ń jà. Àwọn bàbá wa ní pé lára ìjà lẹ́yìn wà. Tí o bá ń bá mi jà, tí n bá rí pé ọwọ́ ẹ̀ ń dùn mí lára, tí n bá rí apá ẹ̀ tó lẹ́ran dáadáa, tí n bá gbé yín lé, kò sẹ́ni tó máa sọ fún ẹ nígbà tó bá fi mí lẹ̀. Bẹ́ẹ̀ náà lè kánná, ara ìjà lẹ́yìn wà. Tẹ́nìyàn bá dẹ̀ ti ní nǹkan tó fi ń dẹ̀rù ba ọ̀tá ẹ̀, tí ọ̀tá fi ń sá fún yàn, ènìyàn yìí pààtì. God has already give us Sunday Igboho, tí ó dẹ̀ ti fi hàn tí Fúlàní gan tí táwọn gan sọ pé táwọn bá gbórúkọ Sunday Igboho, jìnnìjìnnì máa mú wọn, ìpayà máa bá wọn. Àwọn ọba yóò ṣe é, kàkà káwọn ọba wọn ó ṣe é, ṣe náà lọ ń dọ̀bálẹ̀ lọ́dọ̀ àwọn Fúlàní kiri, lọ́dọ̀ àwọn ẹ̀mí àwọn ọba Ṣakí lọ́bẹ̀ lọ dọ̀bálẹ̀. Ọba Ṣakí lọ́bẹ̀ lọ dọ̀bálẹ̀. Táwọn àáfà, àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá bá rí ọba wa, bá rí àwọn ọba wa, wọ́n ní ìmáàmù ní bàbá ọba, ṣùgbọ́n tó bá dọ̀dọ̀ ẹ̀mí àti Ìlọrin, wọ́n á nà tẹ́ gbalaja gbalaja. Ṣé nǹkan ò ti ṣe wá? Kí ló sọ ògo nù lára àwọn ọba wa? Kí ló faṣọ iyì àwọn ọba wa yá? Ìjábára wa sòdodo ọ̀rọ̀. Bóyá táwọn ọba ẹ̀ bá dìde, wọ́n á gbára wọn lọ́wọ́ olóṣèlú. Níjọ́ táwọn ọba wa bá ti gbára wọn lọ́wọ́ olóṣèlú, ní ìgbà yẹn náà ni Yorùbá bẹ̀rẹ̀ sí í gba òmìnira wọn padà. Ọ̀run re Tadéníkáwò Adésọjí Adérẹ̀mí, ọba kan bíi 1 million. Ọ̀run rẹ̀, níbo lolóṣèlú ń ti wá? Níbo lolóṣèlú ọ̀hún ti wá? Ẹjá bíra wa léèrè. Àwọn ọba ilẹ̀ Yorùbá ò ní yìí mọ́ nígbà tó jẹ́ pé ọba ìgbàlódé lókùtà ń jẹ́. Níbi tí Ifá ò ti sọ̀rọ̀ wá ní Ifá wí. Ifá èké lókùtà ń dá káàkiri. Àwọn bàbá wa dẹ̀jọ́ kọ́ di mímọ̀ fún wa pé Ifá yìí parọ́, ọ̀pẹ̀lẹ̀ yìí ṣèké. Ifá èké, Ifá èké náà ń dá fún wa lóde òní. Ó dorí Yorùbá kodò. Láyé àtijọ́, àwọn bàbá wa máa sọ fún wa pé ọba kì í ní ẹ̀sìn, ọba yìí lẹ́sìn, ọba balẹ̀ ohun gbogbo. Kí ló faṣọ àṣírí? Kí ló faṣọ aṣọ àpọ́nlé àwọn ọba wa ya, tí gbogbo ọba ilẹ̀ Yorùbá di ọba party nìkan, tó fi jẹ́ pé ọba ilẹ̀ Yorùbá nìkan náà kó sí under local government chairman tí wọn ò ní agbára, táwọn ọba tó kù dẹ̀ ń lo, tán ń lo idà agbára wọn, tán bá dẹ̀ lo idà agbára wọn tí ò sí nǹkan tọ́lọ́pàá Nàìjíríà máa ṣe? Let us ask a question. Kẹ́yìn Ọ̀yọ́ náà má gàfìrà, ẹ̀yin náà máa gba lẹ́tà títí yín tẹ́ ẹ̀ bá múra, torí ọba yín ti lọ dọ̀bálẹ̀ lọ́dọ̀ Sùlù Gàǹbàrí. Ọba yín ti fi hàn pé bí Aláàfin Ọ̀yọ́ ṣe tóbi tó o, òun bẹ̀rù Sùlù Gàǹbàrí. Ẹ̀yin ará bíbá yìí o, Ọ̀yọ́ ilé àkọ́kọ́ ẹ̀yin lẹ tú, Ọ̀yọ́ kejì ẹ̀yin lẹ tú, Ọ̀yọ́ ti tèmi kó bá lè ní ìsinmi bóyá láàrin ọ̀sẹ̀ bíi 8, ọ̀sẹ̀ 3 tí Aláàfin Akeem lọ dọ̀bálẹ̀ lọ́dọ̀ Sùlù Gàǹbàrí náà, lọ sí Old Ọ̀yọ́ Park, tán pa èèyàn márùn-ún bẹ́ẹ̀. Wọ́n ń písìsì ọmọ Yorùbá kẹ́mi ẹnu bẹ́ẹ̀ náà ń písìsì ẹ̀yin àgbàlagbà. Divide and rule. Àbùkù ńlá ló jẹ́ tẹ́yìn ò bá mọ̀ pé àbùkù ni. Àwọn bàbá wa ní nǹkan míì wà tó ti ní lójú jolè lọ. Mo sọ̀rọ̀ yẹn ń bíbá yẹn, mo ní ó yẹ ká láròjinlẹ̀ bí àwọn bàbá wa ó yẹ ká láròjinlẹ̀. Àwọn kan sọ wípé, "Bàbá Èkìtì, your own is too much. Ṣé ìwọ nìkan ni ìyá ni Yorùbá ń jẹ ni?" No, àwa ti gbà pé báwa ṣe máa bára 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 bàtà máa lọ rèé, ṣùgbọ́n àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa ń kọ́? Torí tí ìran yìí bá ti fail to deliver the Yorùbá land, ògo tó sọnù lọ́wọ́ Yorùbá láti gbà padà, bó láyé àwọn ọmọ wa ṣe máa rí? Bó láyé ọjọ́ ọ̀la ìran kóòtù òjìrè ṣe máa rí, táwọn ọba wa ò lágbára mọ́, tán ti fi constitution Nàìjíríà tán ti fi bò wọ́n mọ́lẹ̀? Mo ní mo fi sọ wípé tá a bá ń tàn èèyàn, ó yìí better kéènìyàn ọmọ tanra ẹ̀. Ẹni bá ti ń tanra ẹ̀ gidi, inú ewu ló wà. Constitution Nàìjíríà kọ́ ló mú wọn dún mọ́lẹ̀ o. Ojú kòkòrò, ìjẹkújẹ, kí gómìnà lè like mi, kí gómìnà lè ra mọ́tò fún mi. Àti rí àwọn ọba tán ra mọ́tò fún ní Ondo State lẹ́nu ọjọ́ 3 yìí, táwọn ọba yẹn ń jó, táwọn ọba yẹn ń yọ̀, àwọn ọba elébi tó ń jó, wọ́n gbé mọ́tò, wọ́n gbé Tòkunbọ̀ Àlòkù wá bá wọn, tó ń jó, tó ń yọ̀. Bó o ló ṣe máa dọ́là tí gómìnà máa perú ẹni tó máa perú ọba yẹn lẹ́ẹ̀kan tí ò ní dáhùn lẹ́ẹ̀mẹ́fà? Àwọn ọba wa di alágbé káàkiri. Ẹ wá máa parọ́ mọ́ constitution Nàìjíríà. Terrorist ló ń kọ lẹ́tà sí ilẹ̀ Yorùbá yìí. Tí ìlú kan bá dẹ̀ ti gbà á, ká mọ̀ pé tá a bá tètè múra, gbogbo ilẹ̀, gbogbo ìlú tó wà nílẹ̀ Yorùbá ló máa ń gba lẹ́tà yẹn káríkárí. Níjọ́ tó ti lọ sunlé ìyá Ọ̀ṣun lóṣogbo. Let me tell you one thing tẹ́yìn ò mọ̀. Wọ́n á máa pa àwọn kan Fúlàní Ìlọrin. Ṣé Fúlàní Ìlọrin wà? Àdàpè Fúlàní ni wọ́n. Àwọn náà wà lára àwọn bandit tó ń lò. Àwọn yẹ, àwọn ọmọ Yorùbá tó wà ní Ìlọrin náà fẹ́ dì pẹ̀lú. Àwọn ló ti ń jólè yẹ o. Níjọ́ tó ti jólè ìyá Ọ̀ṣun, ṣe ẹ gbọ́ kí gómìnà wọn kó jáde síta kó condemn ẹ̀? No. Ẹ jẹ́ wá jẹ́ ọmọ Yorùbá kan lóńdó, lẹ́kìtì, ní Ọ̀ṣun ló wá ní pé òkè ẹ̀yin mùsùlùmí náà àfẹ́ rí yín nílẹ̀ wa, kí wọ́n á lọ máa kanná lu wọn lé olóò níbẹ̀. Ilé yẹn ò tí ní jó tán nígbà tí ọlọ́pàá ti wá bò. Àti dẹrú nílẹ̀ wa, àti dẹrú. Kí la ti fẹ́ ṣe eléyìí sí?
Nígbà tá a rójú tó tá à ń wá ìrójú kiri, when we have the solution to the problem, ó dàbí ẹni tó légbò lẹ́sẹ̀ bíi ti tèmi yìí ni, tó mọ nǹkan tó lóun lè fi sí egbò yẹn láti jiná, tó ní kó lọ lò, tó ní ká má worry, ká má worry, egbò dẹ̀ ń kà, ó dẹ̀ ń kẹ̀ sí lójoojúmọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ káàárọ̀ oòjíire ṣe rí. Àìsàn tó ṣe wá àti rí oògùn sí, but àwọn tó dùn wá lọ ò fẹ́ ká lo oògùn. Wọn fẹ́ ká lo oògùn kó má bàa sàn. Mò ń bọ̀, mò ń bọ̀, dákun. Àìsàn tó ṣe wá, solution ti wà, oògùn wà. Mo sọ nígbà kan, mo ní lọ́dọ̀ wa ń bíbà yìí, wọ́n máa ń wá láti Ọ̀ṣun. Tó bá ti gbọ́ ẹ̀pà Ìjẹ̀bú, àpòrò ẹ̀pà Ìjẹ̀bú, excuse me, má ní jìnnà sí mi o, n pé ilẹ̀ ti ṣú, kìí ṣe àtàìmọ̀ òtún pálá wa yìí. Àpòrò ẹ̀pà Ìjẹ̀bú, wọn ló ń poró ejò, ó ń poró ikọ́, gbogbo tó bá fi kọ́ ṣe èèyàn awogba àrùn ni. Àìsàn tó ń ṣe ìran Yorùbá tó dúró tì wá gẹ́gẹ́ bí o àìsàn kò gbóògùn, a ti rí oògùn sí. Àìsàn Fúlàní yìí, a ti rí oògùn sí. Kí ni oògùn náà? Oògùn náà ni Sunday Ìgbòho. Oògùn náà ni Sunday Ìgbòho. Mo ìbá àwọn kan ṣe mítì lánàá, mo tún bí ejò, ẹ lè pa mí. Tó bá jọ̀rọ̀ Yorùbá yìí, tó bá jọ̀rọ̀ kí ìran Yorùbá kó sùn kó falala, kí ilẹ̀ wa ó ní ìsinmi, ẹ lè pa mí. We have already have the solution to the problem, but you don't want to use it, torí pé ní ìdààmú ìran Yorùbá lẹ́yìn tí ń ní ọ̀rọ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ kí ìran Yorùbá bọ́, torí pé wọ́n mọ̀ pé níjọ́ tí ìran Yorùbá bá ti bọ́ kò ní ìgbèkùtà wà yìí, n tó ń wọlé sàpò wọn ò ní wọlé mọ́. Nothing concern me about Justice Omotosho and Awolowo did not offend anybody. And see how your spelling, you wrong in the spelling of Awolowo. Nothing concern me about Omotosho. You hear me? Ẹ̀yin ní kẹ́ lọ tú ara yín ṣe. Àti ní solution, but our fathers, wọn fẹ́ kárí solution yẹn lò. Let all the obas in Yoruba land have a meeting to call Baba Tinubu to orders pé ikú tó bá ń pojú gba ẹni, òwe nípa fún ni. Ṣé bí ìran Yorùbá ó ṣe máa bá lọ rèé? Allow this man. "Thou shall not kill my people" ní Sunday Igboho ṣe. Sunday Igboho is not a terrorist. Sunday Igboho did not commit any offence. Sunday Igboho did not order the Yoruba people on Monday, any Yoruba that you see on Monday, oya, ẹ máa pa wọ́n. No. The campaign that Sunday Igboho organized did not take any violence. It did not bring any violence. "Thou shall not kill my people." Want freedom for their own people. But the alátìlẹ́yìn, the organizer of Boko Haram terrorists, wọ́n rí i pé this boy will not allow them to achieve what they want to achieve. They declare him wanted, they want to kill him. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ. Ṣé ìgbà táfẹ́fẹ́ fẹ́ tá a ti rí fùrọ̀ adìyẹ, tá a ti rí pé àwọn ará bíbà yìí, they have hidden agendas against us, another plan they have against the Yorubas, ṣé ìgbà yẹn ló yẹ kó jẹ́ pé ọmọ tó dìde fún wa wípé òun ò ní gbà kán máa pa ìran Yorùbá bí ẹni pẹran? Ṣé ó yẹ káwọn ọba ilẹ̀ Yorùbá máa wò wọ́n nínà, tí ò bá jẹ́ pé àwọn náà ń jẹ nínú ìṣubú Yorùbá?
Happy New Year, bàbá mi Suleiman Dauda. Màá rí yín pẹ́pẹ́pẹ́pẹ́. Ṣé ó yẹ ká máa wò wọ́n ràn? Ewu nílé, ewu lóko. Ẹ má gbàgbé, I need your help on one of our wife, àwọn obìnrin tó dúró tí ìwà dáadáa, ìkan nínú àwọn èèyàn wa, ìyàwó ẹ̀. Ẹ ràn wá lọ́wọ́ láti save life ẹ̀. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ló wà. Ọlọ́run dẹ̀ máa ràn yín lọ́wọ́. Yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí ni o. Kí ló yẹ káwọn ọba títí wa náà ó ṣe? Tí ọba Ìlọrin bá lè sọ wípé òun ò fẹ́ oníṣẹ̀ṣe ní Ìlọrin, táwọn àwọn ọmọ tó dẹ̀ kọ́ àwọn àfáà síta, táwọn àfáà dẹ̀ ń rí ṣe, tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí wọn, kí ló dé tí Ọ̀nìrìṣà ò lè sọ̀rọ̀? Kí ló dé táláàfin Ọ̀yọ́ ò lè sọ̀rọ̀? Tó fi jẹ́ pé ìdọ̀bálẹ̀ náà ń dọ̀bálẹ̀ nílọrin pé from today o, àwa náà gbàlejò ọ̀ràn ní ilẹ̀ wa mọ́, kò sáyè fàlejò ní ilẹ̀ wa mọ́. Mo sọ̀rọ̀ kan, mo ní tí àwọn àjòjì rí ní ilẹ̀ wa, àwa tá a ní nǹkan gan ò rí. Àwa gan ò rí. That is why we have lot of enemies, lot of enemies attack Yorùbá every angle. Tí Olúwa bá máa wí, àní Lagos belong to them. Àwọn míì tẹ́ máa sọ pé Lagos is no man land. Níbi tó pàtàkì, wọ́n tún sọ pé Ilé Ifẹ̀ belong to them. Nígbà tó rí pé àwọn ọba wa, ojú kòkòrò ti gbá wọn kú lọ́nà, a ní àwọn ọba tó nífẹ̀ẹ́ ìran wọn mọ́, ìfẹ́ owó ló kù. Bí àwọn olóṣèlú ṣe ń rí pé ipò yẹ, ipò orí ọ̀fẹ́ ni fún wọn to become a billionaire, bẹ́ẹ̀ náà làwọn ọba wa fi rí pé orí ọ̀fẹ́ to become a billionaire rèé. Wọ́n fẹ́ máa gba iyì ọba, ògo ọba, wọ́n fẹ́ máa lò ó, but iṣẹ́ tí ọba ń ṣe ní ìlú wọn fẹ́ ṣe mọ́. Wọ́n á máa parọ́ fún constitution Nàìjíríà tí kó wọn lọ sí under chairman local government. Ṣé constitution Nàìjíríà yẹ òkú ọba Ìlọrin Sùlù Gàmbàrí lọ ní kò kó Sultan Sokoto lọ, kò kó Emir Kano lọ? Ó ṣe wá jẹ́ tilẹ̀ Yorùbá nìkan? Ó ṣe wá jẹ́ ilẹ̀ Yorùbá nìkan? Ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà o. The Fulani terrorists have sent letter to the Ìkòyí Ilé ní ẹ̀bá Ọ̀yọ́. Kẹ́yìn ará Ọ̀yọ́, kẹ́ má jàfira dé Sẹ́yìn, ìlú Ìsẹ́yìn kọ́, Ṣakí. Mo láwọn èèyàn ní Sẹ́yìn dáadáa. Kásùmọ̀ ọ̀rẹ́ mi ni. Ọlọ́run ní jẹ́ kẹ́ gba lẹ́tà ọ̀fọ̀ ńbẹ̀, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ má sàsùn péye. Mo dẹ̀ sọ níjọ́ wọn àná, mo ní ẹja láròjinlẹ̀, àròjinlẹ̀ ló lè mú kéènìyàn ó kíyè sára pé pánsá ò fúnra, pánsá já síná. Mo wí o, mo ní àjà ò fúnra, àjà jìn, pé tó nílé ò bá fúnra, ó lè ní oko. Àwa ò fúnra, pánsá wa ti ń já síná. Ní àwọn Yorùbá, àwọn àgbà Yorùbá, àwọn àgbà dáadáa ìwọ̀n àná fi sọ wípé ìfúnra lóògùn àgbà. Níbo làwọn àgbà tòde òní mú ìfúnra wá sí? Kò sí ìfúnra mọ́. Kájọba káṣà máa lọ patí, kọba máa ṣe bẹ́ẹ̀dì àti gbọ́ táwa náà dé ti rí. Ìlú kan wà tọ́ba yẹ jẹ, ó pàṣẹ pé òun ò fẹ́ máa rí àwọn Fúlàní nínú ìlú tòun. Wọ́n ní gómìnà lọ sọ fún gómìnà pé kábíyèsí, òun gbọ́ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni, tó bá ti jẹ́ pé ìran bàbá òun ló tẹ̀lé ìdó, ohun tó ń fẹ́ nìyẹn, òun ò fẹ́ rí wọn. Tá bá wá rajà, tá bá ti rajà, àwọn kan padà síbi tó ti ń bọ̀, pé wọ́n sùn mọ́jú, wọ́n ṣe gbogbo ẹ̀, yóò di gòbé o.
Gómìnà yẹn surrender ni. Àwọn ọba nìyẹn. Àwọn ìlú yẹn, wọ́n náà enjoy more than 35 years tí ọba yẹn lò lórí ìtẹ́. Ṣùgbọ́n ẹni tó gba ipò lọ́wọ́ ọba yẹn, he allow the Fulanis to do whatever they like. Wọ́n ní tí kábíyèsí bá ti ń ṣe birthday, màálù á máa rọ̀ bí òjò ni, màálù á máa rọ̀ bí òjò kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ọba gan fún wọn ní ilẹ̀. Ilẹ̀ tán náà ń tà ní bíi 2 million gbà ẹ́ lọ, ọba ń tà fún wọn ní 500,000. Wọ́n ó ṣe ó wá bí ajá ilé kábíyèsí bá bímọ, kábíyèsí máa ṣe sọmọ lórúkọ, màálù máa wá. Ìlú tí mo sọ fún yín ní ilẹ̀ Yorùbá, Fúlàní ti ń talẹ̀ ńbẹ̀ fáwọn ọmọ onílùú. Wọ́n ní tábà kẹjọ lọ sọ́dọ̀ kábíyèsí, ọmọ onílùú ni ó jẹ̀bi. Nígbà tọmọ onílùú bá ti jẹ̀bi lọ́dọ̀ kábíyèsí, tẹ́ bá dọ̀dọ̀ ọlọ́pàá sì kìí ṣe inú cell lẹ́ ń lọ yẹ, wọ́n ti gba kámú. Ǹjẹ́ ìran Yorùbá lè ṣerú ẹ̀ ní Kano tàbí ní Katsina? Hmm? Àwọn ọba kótílétà, not all of them o, but majority of them. Àwọn ọba kótílétà, wọ́n torí ohun tán fẹ́ jẹ, wọ́n ta ogún ìbí wọn. Fúlàní ti kọ lẹ́tà o, gbogbo wa la ti rí lẹ́tà ọ̀hún. Tẹ́yìn náà bá ka lẹ́tà yìí dáadáa, ẹ mọ̀ pé Yorùbá ẹni yóò dán mọ́rán. Ẹ mọ̀ pé kò dán mọ́rán, pé lóòótọ́ àwọn ló kọ́. Nígbà tó ti rí wa tán, nígbà tá a lóhun tá a lè fi ṣẹ̀rù bà wọ́n, nígbà tá a lóhun tá a lè fi lé wọn jìnnà kúrò lọ́dọ̀ wa, nígbà tá a lóhun tá a lè fi gbàyà wa lọ́wọ́ wọn, nígbà tá a lóhun tá a lè fi ṣẹ́gun wọn àṣẹ wọlẹ̀. But our leaders, the Kábíyèsís, say no to Sunday Igboho. Ni mo fi sọ pé inú wọn ń dùn bí Fúlàní ṣe ń terrorize wa. The senator, the rep, including the Baba Tinubu himself, a ti ṣe program kó tó bá lẹ́sẹ̀ tí ọmọ Yorùbá ṣẹ̀yìn, ẹ dáríjì, allowed, release this man, free Sunday Igboho to defend the Yorùbá land. Pé tó bá dẹ̀ jẹ́ Sunday Igboho ló ṣẹ̀yìn, a ti bẹ̀bẹ̀, àforí aládé, gbogbo orí adé ilẹ̀ Yorùbá fi bẹ̀yìn, a fi ìṣẹ̀dálẹ̀ Yorùbá bẹ̀yìn, Baba Tinubu, pé ohun tí à ń fèsì tí a bá tètè alábọ́nù yóò dẹ̀rù, yóò dẹ̀wù sí wa lọ́rùn. I said to the extent pé n tójú wa rí ní 2025, pé ẹ má ṣe jẹ́ kójú wa ó rí ní 2026, láì mọ̀ pé à ń tanra wa ni. 2026 they come with another dimension, new dimension. Throughout last year, throughout 2025, wọn kọ lẹ́tà, wọn kọ lẹ́tà, wọn kàn déédéé máa wá gbùmù ni. But now wọ́n ti ní confidence láti kọ lẹ́tà sí ìlú pé àwọn ń bọ̀. Ọlọ́run ó gbà wá, àwa ní ká agbára wa, torí ntọ́lọ́run bá mi ò kì yóò ṣe, ó ti ṣe. Kí ilẹ̀ Yorùbá kó má sorun àsùnpìyè, kí ilẹ̀ Yorùbá gan ó dìde. Gbogbo ọba kọ́ba tó bá ti ń gbàbọ̀dè tí ilẹ̀ Yorùbá, tó ń gbàbọ̀dè tí àlàáfíà ilẹ̀ Yorùbá, kí ilẹ̀ kó máa lanu, kó máa gbérú ọba bẹ́ẹ̀ mì. Ìbáàjọ́ lóṣèlú ni, ìbáàjọ́ tọkùlú, ìbáàjọ́ alágbára ni tó wà nídìí kí ilẹ̀ Yorùbá yìí kó má nísinmi, kí ilẹ̀ gan ilẹ̀ Yorùbá kó dìde, kó gbèjà ara ẹ̀, kó máa gbé wọn mì. Bẹ́ẹ̀ ló máa rí o.